Afẹ́fẹ́ kí n sì ṣàlàyé fún tẹrú tọmọ wa wípé olóyè Sunday Igboho wà kókókó làrọ̀ tá a lè ìkankan ò ṣe olóyè Májàsọ́lá, àti wípé kí làwọn nǹkan tó yẹ ká láǹfààní láti mọ̀ nípa ìrìn àjò olóyè Májàsọ́lá sínú igbó rìsáàfù yìí. Òun ni mo fẹ́ sáré nà níbẹ̀ fáwọn tí wọ́n ń béèrè pé báwo kàṣá báyìí kàwòdì, níbo la bá dé, níbo níṣẹ́ ọ̀hún dé dúró, níbo ní ń lọ, àti àwọn ìbéèrè táwọn èèyàn kan béèrè pé must you post everything online? Òun ni mo fẹ́ láǹfààní láti yànnàná. Àkọ́kọ́, kí nìdí tá a fi ń gbé gbogbo ẹ̀ sórí ẹ̀rọ agbágbé fáwọn èèyàn láti mọ̀? Ìdí tá a fi ń láǹfààní gbogbo ohun tá a bá ṣe tá a fi ń jẹ́ kí ọ̀sáwò ìwòrìwò, nítorí bá a ṣe ń jo kí wọ́n mọ̀ bá wa jo níjókújò. Jẹ́ kí ayé rí ọ, tọ́lọ́run bá rí ọ, jẹ́ kéèyàn ó rí ọ. Tá a bá mọ láǹfààní láti mọ gbé sórí agbágbé, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n á ní àwọn Sunday Igboho ló lọ pa lágbájá, ló ṣe báyìí. Àmọ́ ohun tá a bá ti fi léta, oníkálukú ó mọ̀ pé ibi táwọn Ìgbòho wà nìyí. Àìmọye nǹkan míì tó ṣẹlẹ̀ tá a láǹfààní láti gbé sórí ẹ̀rọ agbágbé. Àmọ́ gbogbo ohun tá à ń post, à ń post ẹ̀ láti jẹ́ ká yóò mọ̀ pé nǹkan báyìí làwa ṣe. Nítorí tá a bá láǹfààní láti wọnú ìlú kan, á kí kábíyèsí ibẹ̀, wọ́n sì fún wa láwọn ọdẹ tó mojú lẹ́jànú igbó yìí láti tọ́ wa sọ́nà wípé ibí yìí ni ká gbà, ibí yìí ni ká gbà, ibí yìí ni ká gbà. Àtàwọn fìjìláńtẹ́ àtàwọn ètò ẹlẹ́tọ̀ọ́ ààbò lájọ́ rìnrìn ọ̀hún. Sójà ń bẹ nínú wa, ọlọ́pàá ń bẹ nínú wa, DSS ń bẹ nínú wa, la kóra wa àti àwọn ọmọ Yorùbá míì la kóra wa pé kájọṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Nítorí ìka pawọ́pọ̀ wọn mọlé ńlá, ìrìn ẹ̀rùn wọn pawọ́pọ̀ wọn màgìyàn, àwọn oyin wọn pawọ́pọ̀ wọn ṣafárá, torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Gbogbo mi ò fẹ́ kú kan kò lè joyè ilé bàbá ẹ̀. Ló fi jẹ́ pé gbogbo ibi tá a bá ń lọ la fi láǹfààní láti gbé sórí ẹ̀rọ àgbàgbé. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fọ́nrán tá a rí tí wọ́n ti ṣó gbogbo àbà àwọn Fúlàní. Bó ló ti jẹ́ bẹ́ẹ̀, bó ló sì ṣe rí bẹ́ẹ̀. Kábíyèsí Alípàtà, ọba wa nílùú Ìgbòho, ló pe àwọn Fúlàní. Nígbà tó pe àwọn Fúlàní, àbàtà lọ yìí, wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé àwọn ọmọ kan wọn kan wà ń bẹ̀ tí wọ́n ń lo ìbọn, tí wọ́n jẹ́ Fúlàní. Lára àwọn ọmọ Fúlàní tá a wá mú yìí, inú abà yìí ní ń gbé. Ó wá rí àwọn tó jẹ́ bíi bàbá nínú abà yìí tí wọ́n jẹ́ Fúlàní, àti olórí ọ̀dọ́ wọn tá a pè ní Muhammed, àti olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, lájọ wọnú abà yìí, lájọ ń wọnú àwọn yàrá yìí kọ̀ọ̀kan. Kò sẹ́ni tó lọ destabilize ẹnì kankan. Àmọ́ ká tó débẹ̀, bí wọ́n ṣe rí mọ́tò wa tó yọ lóníkálùkù fọ́ndàgbè. Àwọn olórí wọn wà pẹ̀lú wa. Bá a ṣe kúrò ní palace la láǹfààní láwọ ọbẹ̀ pẹ̀lú olórí ìlú yẹn, àwọn Fúlàní, olórí àwọn ẹ̀yà Fúlàní níbẹ̀, pẹ̀lú olórí ọ̀dọ́ yẹn tí wọ́n à ń pè ní Mohammed, pẹ̀lú olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Lájọ wọnú inú abàtẹ kọ́kọ́ rí bí ìjà àrùn yẹn. Èmi ni mò ń ṣe kámẹ́rà, àwọn ọlọ́pàá wà pẹ̀lú wa, nítorí tá a bá ṣe bẹ̀, tá a bá kú òun bẹ̀ tán, táwọn kan bá láǹfààní tí wọ́n ya lù wọ́n àbí tí wọ́n sun bẹ̀, ohun tẹ́ ẹ̀ ń sọ yìí kọ́lẹ́ ò mọ̀ sọ ẹni Sunday Igboho tún ti ń dàgbòrò rú. Ló fi jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe, àáfin léde for future and record purposes. Kìí ṣe pé nítorí oríyìn. Oríyìn yẹn kọ́ ni ó bí owó, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ nífẹ̀ẹ́ rẹ, oríyìn yẹn kọ́ ni ó bí káyọ́ máa pọ́n lé gàràgàrà. Mo kí ìyá mi Princess ọmọ jojú ọlá, ọmọ jọjú ọlá, mo dúpẹ́ gbogbo ìgbà. Ìyá yìí ó mọ̀ pè mí gbogbo bá a ṣe láǹfààní láti wà nínú àwọn gbòòrì sáàbù yìí pé Mr Wisdom, ṣé ò sí nǹkan kan? Iná ò ní tọ́wọ́ yín o, nǹkan kan ò ní ṣàlàáfíà yín.
Ọ̀fi tí ẹ lẹ̀ gbọ́ ti ẹni ẹlẹ́ni, Ọlọ́run ní ọ̀ní ò mọ̀ bá a gbọ́ tiẹ̀. I really appreciate whosoever concerned about our movement. Lábà yìí, nígbà tá a dábàá yìí, a máwọn ọmọ méjì ń bẹ̀, a kó wọn fẹ́ṣọ aláàbò. Ìgbà tá a kó wọn fẹ́ṣọ aláàbò làwọn olórí ìlú yìí, nítorí àwọn Fúlàní yìí náà, àwọn náà ti gbọ́n pé àwọn ọmọ tí ò bá da nínú àwọn, àwọn fẹ́ jẹ́ kí wọ́n kú ò, ni wọ́n fi wá ní kájọ wọnú ìlú, ká lọ wo gbogbo ibi táwọn ọmọ yìí ń gbé. Kìí ṣe pé olóyè Sunday Igboho kàn wọnú ìlú yẹn, ó lè mọ̀bẹ̀, nítorí tẹ́ ẹ bá kò ní junction ibi main road tó lọ sí Ìgbẹ́tì yẹn, ẹ máa rìn over 30 minute drive. Kìí ṣe ẹsẹ̀ o, driving at speed of 60 or 70, ẹ máa rìn ní over 30 minutes kẹ́ ẹ tó dé àbà tẹ́ ẹ̀ ń wò yẹn. Kò ń ṣe pé akàndéédé wọbẹ̀. Nígbà tá a débẹ̀, olórí ìlú yẹn wà pẹ̀lú wa, Miyetti Allah tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó wà pẹ̀lú wa, àti Mohammed làjọ kọ́wọ́ rìn. Kìí ṣe pé ẹ kinní kan, àmọ́ tá a bá ṣe bẹ́ẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́la, ọ̀tọ̀ nìkan tí wọ́n gbé jáde, wọ́n ò ní olóyè Sunday Igboho ń da omi àlàáfíà àwọn rú. Àmọ́ a kó àwọn aráàlú yìí bíi mẹ́rin lọ́wọ́, àmọ́ àwọn tá a bá nínú ìlú, bí wọ́n ti gbọ́ wúwúwúwúwú ni wọ́n kù mẹ́, nítorí arọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n kàn ń sọ̀rọ̀. Ohun tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ béèrè, ẹ sì láǹfààní láti ṣe sùúrù láti jẹ́ káwọn tó wà á bí òun yànnàná pé kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí, kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí. Ìgbà tá a wá wọbẹ̀, a nílò fóònù táwọn ọmọ yìí ń lò. A sì láǹfààní láti lọ tú àwọn inú ilé yẹn láti confirm ìbọn tí kan lára àwọn Fúlàní tá a mú yìí tó sọ pé lágbájá ní. A sì dúpẹ́ lọ́wọ́ olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n dúró, wọ́n fa kí n ṣe. Kódà wọ́n láwọn ti mú àwọn kan rí tó yẹ pé àwọn kó fún àwọn àjọ DSS àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra wọn, àmọ́ lẹ́yìn oṣù 3, àwọn tún rọ́mọ yìí nígboro pé àwọn kiri yìí fáwọn concern. Gbogbo ohun tá à ń ṣe, olórí Miyetti Allah gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bẹ pẹ̀lú wa, àwọn agbófinró ń bẹ pẹ̀lú wa, àwọn sójà wà pẹ̀lú wa. Kìí ṣe pé a kàn lọ ń dágbó lu. We don't take law into our hands. And every update was given to the commissioner of Oyo State. Every update was given to the DIG. Fẹ̀yìn tẹ́ ẹ mọ̀rọ̀ sọ, kẹ́ ẹ lọ dẹnu yín lámùrè. Èyí tó tún dà bẹ́ẹ̀ òun ni nígbà táwọn èèyàn ní wọ́n act fíìmù ni, wọ́n act fíìmù ni, ni mo fi fi fọ́tò àwọn tíbọn bà, àwọn tíbọn bà ni mo ṣe post ẹ̀ lánàá, kẹ́ lè mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ nínú igbó tẹ́nìkan ò mọ̀, nǹkan ṣẹlẹ̀ lóko tọ́mọ òdélé ròyìn lè, nǹkan ṣẹlẹ̀ lájò tọ́mọ ò lè pe bàbá kó sọ fún wọn pé ohun tójú òun rí lájò rí. Lódidi bí ọjọ́ 4, kò sẹ́ni tó fomi kára. Oníkálukú ń ṣe é, kìí ṣe pé torí owó, àmọ́ bó o ní ò ṣe ní bàjẹ́ lórí èmi àti ẹ. Aráwọn àjọ kan tí wọ́n pera wọn ní OPC. Ó rí àsìkò yìí, kò sẹ́nì kankan tí ń bẹ́ nìkankan jà, kò sì sẹ́ni tó lè gboríyìn ẹnìkan. Bá a bá wà ń bẹ̀ nígbà tá à ń lọ, àwọn àjọ vigilante wọ́n tẹ̀lé wa, a lera wa kọ́ka ó síwájú kí sèbé ó tẹ̀lé, ká pagbára pọ̀, ká pàbọ̀ pọ̀, ká pèrò pọ̀. Kò sẹ́ni tí ń bọ́mọ Gani bínú, kò sẹ́ni tí ń bá Gani jà. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù lórí. Oríyìn kí ni wọ́n ń gbà? Báyé bá ń fi ọ, ayé ló fi ọ láfẹ̀ẹ́ pa ni. Bọ́ bá jẹ́ bá fẹ́ jẹ́ ká jọ ṣe, ẹjẹ́ àpawọ́pọ̀, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀. Mo rí ìkan tí ó pupa báyìí tó tò ká sọ́wọ́.
Wọ́n sọ̀rọ̀ pé gbogbo oríyìn ni wọ́n fẹ́ máa gbà. Oríyìn bí kíni? Olóyè Sunday Igboho doesn't discriminate anyone. Àwọn àjọ vigilante wà pẹ̀lú wa tá a jọ ń wọnú igbó yìí. Àwọn ọdẹ wọ́n wà pẹ̀lú wa. Àwọn àjọ Miyetti Allah wà pẹ̀lú wa. Àjọ ń pawọ́pọ̀ wípé bó la ti fẹ́ fọ́ láti mọ́ tónítóní. Àwọn kábíyèsí tọ́rọ̀ yìí kàn, adọ́dọ̀ba Ìgbẹ́tì nílé ọlọ́yẹ̀múyà Àjíbòkè, kábíyèsí tún pé àwọn vigilante ibẹ̀ yìí pé kí wọ́n kún wa lọ́wọ́. Kìí ṣe pé a kàn ń dédé bọ́ síbẹ̀ ká tó wọbì kan. DIG knew about it. Mo kí bọ̀dá mi, bàbá Michael Dúdú Gbòho, ìkẹ́kọ̀ọ́ òní ṣàlàáfíà yín. Whoever that look down at you will always come back and meet you at the great top. Gbogbo ìgbà làwọn náà ń pè mí pé Àkànbí ṣínà tí ò sí wàhálà. Mo dúpẹ́ o, mo dúkẹ̀kẹ́ òkun. Gbogbo àwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí, mọ̀jà gbọ́ kò sí ń bẹ̀. Bá a ṣe ń ṣe é ni wọ́n ń gbọ́ lókè. Onílùú ò ní fẹ́ jí ó tú. Ó wá rí bó lọ̀rọ̀ àwọn tí wọ́n yìnbọn sí, bó ló ṣe ṣẹlẹ̀. À ń bọ̀ láti Ìgbẹ́tì, àwọn ọ̀nùgbò reserve. Ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá bíi 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n yin barrel. Bí wọ́n ṣe rí wa, wọ́n sáré wọnú igbó. Asáré park wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú igbó? Nítorí agbede tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó jìnnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tó lè pàdé mọ́tò anyhow. Àwa pàdé àwọn ọmọ yìí, bí wọ́n ṣe rí wa, wọ́n sá wọnú igbó. Akànsáré park ni girigiri wípé bo ni wọ́n ń sá lọ. Táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàù. Ẹni tó kó tó sáré wọbẹ̀ níbọn yẹn bá. Ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn AA ní bíi 34 àbí 35 ló mọ́ wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹn, àwọn ìbọn bọ́ọ̀lì yẹn ló máa fọ́n. So ó bá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ó mọ̀ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹlòmíì wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹlòmíì bá ń bì, ṣùgbọ́n tí tẹni tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró tí ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní first aid ni wọ́n sáré dé, la sáré gbé padà sí títì. Wọ́n sáré dé. Ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà, gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé ewé ni wọ́n ń pe àwọn ọta yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọta méjì kúrò níbi kan báyìí, wọ́n yọ kan kúrò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán làwa kò ń bẹ̀. A kó àwọn ọmọ méjèèjì yìí, a kó wọn fún ẹ̀ṣọ́ aláàbò. Ṣó o mọ̀ ṣáà ṣe fídíò àwọn tá a mú? Ṣó o mọ̀ àwọn tá a mú? Ṣó o rí fídíò wọn tà bó rí fọ́tò wọn tà fún wọn tó láà heart? Tá a bá gbé fídíò wọn síta àtàwọn recording confessional statement wọn, ẹ bá kú ti ya wèrè síbẹ̀.